Ládùúgbò. Interreformers. Àwọn ló ní fàájì. Interreformers àdóde. Àwọn ló ní fàájì. Interreformers àdóde. Pọ́sítì bàbá. Ọtí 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 ọtí. Bàbá èkùrọ́. Aládùúgbò. Ó ṣọ̀kẹ̀.
Má ṣọ̀tẹ̀.
Interreformers. Àwa ló ní fàájì. Interreformers àdóde. Àwa ló ní fàájì. Interreformers àdóde. Kó máa lọ bẹ́ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́.
Kábíyèsí tó tó ọba tó tó.
Lẹ́tì.
Mọ̀ mọ̀ mọ̀. Ikú yèyé bàbá. Ọba Lámídì mi ò lọ láìwọlá. Adéyẹmí. Mọ̀ yà mọ̀.
Òjò pàṣẹ kẹrẹ ọba àtìgbà.
Ọba láìwọlá Adéyẹmí. Bàbá ọba gbogbo Yorùbá pátápátá. Àwọn onítẹ̀mí Àlàó Azeez tó relé lọ́jọ́jọ́ sí. Nítorí dání. Hello. Torí His Royal Majesty Ọba Adéjìmí Adú Alágbàdo Agirilala Ògbé náà tẹ̀ sọ̀rọ̀ the second Ògògá of Ìkẹ́rẹ́ Èkìtì.
Ògógà.
Ọkọ lórí fún mi láyọ̀ mi Ọlọ́ládé Adéjìmí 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 Adú Adéjìmí
Adéjìmí.
Adú Adéjìmí
Adéjìmí.
Àgìrìlára ọ̀gbẹ́ náà tẹ sọ̀rọ̀ the second. Ó dá mi lójú pé ìlú kì í wà láì sólórí. Àtọ́bọ̀ òṣèmọ̀wé Of Ondo Kingdom. Ọba Kíládéjọ. Ikú bàbá yèyé. Mo ní ó dá mi lójú pé ìlú kì í wà láì sólórí. Ah! Adéyẹmí
Aláàfin. Ilẹ̀.
Adéyẹmí Aláàfin. Kábíyèsí o, kábíyèsí o, Adéyẹmí ọba o. Bàbá ọba gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Aláàfin o,
Aláàfin o. Aláàfin o.
Ọba Lámídì.
Aláàfin o.
Ọba Láyíwọlá.
Aláàfin o.
Ikú bàbá yèyé.
Aláàfin o.
Aláàfin o.
Aláàfin o.
Ọba
Aláàfin o.
olórí ọba gbogbo Yorùbá.
Aláàfin o.
Aláàfin o.
Aláàfin o.
Adéyẹmí ọba.
Aláàfin o.
Láyíwọlá ọba.
Aláàfin o.
Lámídì ọba.
Aláàfin o. Kó máa lọ bẹ́ẹ̀.
Nítorí ọba Adéjìmí Adó Alágbàdo.
Àìsàn ọ̀tà.
Lórí àti sọ̀rọ̀.
Ilẹ̀ ilẹ̀.
Your Excellency Kọ́lápọ̀ Olúṣọlá, Deputy Governor Lẹ́kìtì State. Ọkọ Janet mi o. Hello. More here. Bring it up more. Volume. Hello, hello, hello. Hello, hello. Ọba Lámídì mi ò rán Adéyẹmí. Láìwọlá. Ikú bàbá yèyé.
Ọba tó padà balẹ̀ ọba.
Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba o. Hello, hello.
Sàlákùá.
Deputy Governor, Your Excellency. Dr. Kọ́lápọ̀ mi ò Olúṣọlá, now better. Àti Evangelist Bámidélé Olómilúà, former governor Londo State. Adé pẹ́ lórí o, adé pẹ́ lórí o, ọba aláṣẹ kó pẹ́ lórí o. Adé pẹ́ lórí o, ọba aláṣẹ kó pẹ́ lórí o. Ah! Adé pẹ́ lórí o, ọba aláṣẹ. Ọkọ lórí Fọláṣadé o. Ah! Kádé pẹ́ lórí o. Kádé pẹ́ lórí o. Ọba Àtọ̀bọ̀ Kíládéjọ Òṣèmàwé lọ́dọ̀ ẹ̀gìn. Ah!
Kádé pẹ́ lórí o.
Òṣèmàwé.
Kádé pẹ́ lórí o. Ọba aláṣẹ.
Ọba aláṣẹ kejì òrìṣà. Kádépẹ́ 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 kádépẹ́.
Kádé pẹ́ lórí o.
Ah!
Kádé pẹ́ lórí o. Ọba aláṣẹ.
Nítorí His Royal Majesty Ọba Adéjìmí Adú Alágbàdo. Ayọ̀ Kẹsà. Ọba Adéjìmí mi ò Adú Alágbàdo. Ògbéni Ọ̀tẹ̀sọ̀rọ̀ the second. Kábíyèsí ọba kírun tán. Kábíyèsí ẹsẹ̀ máa wọlé. Ọba kírun tán sá máa wọlé o. Olùgbò ṣẹ́ máa wọlé. Ẹ jẹ́ ká kórọ́sì jáde. Kórọ́sì wọn jẹ́ kó jáde. Ọba kírun tán sá máa wọlé. Ẹgbẹ́ àwọn kórọ́sì yẹn jáde lórí mọ́tò nígbà. Ọba kírun tán sá máa wọlé o. Olùgbò ọ̀gbùgbò là ń sá máa wọlé.
Sọ̀rọ̀ ọ̀dẹ̀fẹ̀.
Ọba dókítà mi ò akírun tán. Kábíyèsí ẹsẹ̀ máa wọlé o. Ọba kírun tán sá máa wọlé. Ọba Festus sá máa wọlé o. Ọba Festus mi ò akírun tán. Kábíyèsí Aláàfin ẹsẹ̀ máa wọlé. Ọkọ lórí Fọláṣadé Aláàfin o. Kábíyèsí ẹsẹ̀ máa wọlé. Ọkọ lórí Fọláṣadé. Ọba Lámídì mi ò Adéyẹmí. Kábíyèsí ẹsẹ̀ máa wọlé o. Àwọn kábíyèsí mi ò Akínútọ́ Ayọ̀. Òkòrò àdìgẹ̀ láti iṣẹ́. Kábíyèsí ẹsẹ̀ máa wọlé. Ikú bàbá yẹ̀yẹ́ o, ikú bàbá yẹ̀yẹ́. Ọba Adéyẹmí ẹsẹ̀ máa wọlé. Ọba Festus mi ò Akínútọ́. Kábíyèsí ọba Lámídì. Ọba Lámídì mi ò Adéyẹmí. Ọba Adú Adéjìmí tó tó ọba. Ọba Adú Adéjìmí kọ́.
Aláàfin ọkọ lórí Fọláṣadé o. Kábíyèsí ẹ̀sà máa wọlé o. Ọba Adéyẹmí Aláàfin. Ọkọ lórí Fọláṣadé. Kábíyèsí ikú bàbá yèyé. Àtọ́ba Frederick ẹni Ọlọ́run fẹ́. Àtọ́ba Adéjìmí Adú. Adéyẹmí ẹ̀sà máa wọlé o. Kábíyèsí ọba Adéyẹmí. Ọba Lámídì Ọláyíwọlá o. Ọkọ lórí Fọláṣadé. Ikú bàbá yèyé, ikú bàbá yèyé. Adéyẹmí Aláàfin. Àwọn kábíyèsí Adéjìmí Adú. Adú. Àwọn Festus ọba kírun tán. Àwọn olúgbò ọ̀fìgbò lánàá. Ògòrò àdìgẹ́ lánàá iṣẹ́. Ọba Adéyẹmí, Adéyẹmí, Adéyẹmí. Ọba Aláìwọlá Adéyẹmí o. Ọkọ lórí Fọláṣadé sẹ́. Àwọn kábíyèsí ọba kírun tán. Ọba dún Adéjìmí, Adéjìmí Adú. Àwọn kábíyèsí Aláàfin o. Kábíyèsí Aláàfin. Ọba Lámídì Adéyẹmí. Ọba Kíládéjọ lọ́ńdọ̀ ẹ̀kí. Òṣèmàwé lọ́ńdọ̀ ẹ̀kí. Ọba Kíládéjọ, Kíládéjọ. Òṣèmàwé lọ́ńdọ̀ ẹ̀kí. Àwọn ọba Lámídì mi ò Adéyẹmí. Àwọn ọba Adéjìmí Adú Adú. Òṣèmàwé. Frederick mi ò ẹni Ọlọ́run dá. Kábíyèsí ọba Lámídì Adéyẹmí. Ọba Adéyẹmí. Ó dá mi lójú. Ó mú mi rántí pé ìlú kì í wà láìsó lórí. Ikú bàbá yèyé o, ọkọ lórí Fọláṣadé. Kábíyèsí. Àwọn Àlàó Azeez ọ̀rẹ́ mi tó relé lọ́jọ́ ọjọ́ sí. Kábíyèsí, ó mú mi rántí pé ìlú kì í wà láìsó lórí. Hello. Adéyẹmí Aláàfin. Adéyẹmí Aláàfin. Kábíyèsí o, kábíyèsí o, Adéyẹmí o. Olórí ọba gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Àwọn kábíyèsí ọba kírun tán, ògọ́rọ̀ àdìgẹ́lá. Frederick ẹni Ọlọ́run náà. Ikú bàbá yèyé o. Ọkọ olórí Fọláṣadé. Ọba Kíládéjọ. Òṣèmàwé. Òṣèmàwé of Ondo Kingdom. Ọba Kíládéjọ. Àwọn Frederick mi ò. Ọba kírun tán. Akírun tán, akírun tán. Kíládéjọ lọ́ńdọ̀ ẹ̀kí o. Lọ́ńdọ̀ ẹ̀kí o. Kíládéjọ lọ́ńdọ̀ ẹ̀kí o. Ọba wa, ọba wa, lọ́ńdọ̀ ẹ̀kí o. Ọba wa. Ọba Adéjìmí Adú. Ọba Adéjìmí mi ò Adú o. Ọba Adéjìmí Adú. Ògbénú ọ̀tẹ̀ sọ̀rọ̀ Adú. Ọba o, ọba láṣẹ ọba. Ọba o, ọba láṣẹ. Ilẹ̀ ń fọba pè é. Hello. Àdúkílẹ̀ ń fọba pè é. Gọ́nà Ṣe sábà olè. Hello. Ó ṣe ilé mi. Àwọn ọba Frederick mi ò akínú tán. Olúgbò òfìgbò láàdì. Ẹni Ọlọ́run dá. Ẹni Ọlọ́run dá ò ṣe farawé. Akínrúnú tán kábíyèsí ọba Akínrúntán kábíyèsí. Ògógó àjìgà Ògógó àjìgà wà. Ọba Frederick mi ò Akínrúntán. Kábíyèsí. Kábíyèsí ọba Frederick mi ò Akínrúntán Akínrúntán. Olúgbò of Ìgbò land. Kábíyèsí ọba tó. Ọba Akínrúntán kábíyèsí. Ọkọ lórí ọba Akínrúntán mi ò Frederick. Ẹni Ọlọ́run dá ò ṣe é farawé. Àná Olúkàdé. Ọkọ sẹ́là mi o, ọkọ lórí sẹ́là. Àná Olúkàdé mi o, Akínrúntán. Ọba Akínrúntán o, kábíyèsí o. Olúgbò of Igbo land. Olúgbò of Igbo land of Igbo Kingdom. Ọkọ lórí sẹ́là mi o, àná Olúkàrẹ́. Ọba Francis mi o, dókítà ọba Akínrúntán, ọba Akínrúntán, kábíyèsí o, ọba Akínrúntán, kábíyèsí. Àwọn ọba Adú Adéjìmí. Àwọn kábíyèsí ọba Adéjìmí. Ọba Frederick mi ò ẹni ọlọ́ọ̀dá ò ṣe farawé. Akínrúntán kábíyèsí. Tòtò ọba tótó ọba ọba aláṣẹ kábíyèsí ọba o.
Gbogbo ọba gbogbo ọba, ọba aláṣẹ, kábíyèsí ọba.
Ọkọ lórí Stella náà rèé. Olúgbò of Igbo Kingdom. Ọkọ Sẹlá Ìyábọ̀dé. Ọkọ Sẹlá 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 Ìyábọ̀dé. Àwọn oṣù kọ́mọ́dà mi ò ẹbí nígbà òbí. Òyìnbó elépo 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 òyìnbó elépo. Ọba kírun tó ọkọ Stella Màdé. Òyìnbó elépo elépo. Aláṣẹ Albert Oil. Aláṣẹ Albert Oil. Ọkọ lórí Ìyábọ̀dé Stella àná Olúkàrẹ́. Àwọn kábíyèsí abádáyàmí ra láàfin. Hello. Ẹgbẹ́ kìíní sókè mi báyìí. Ẹni Ọlọ́run dá òṣè farawé. Olórí Stella Ìyábọ̀dé mi o. Olórí ọba Dókítà Frederick mi o, ọba Kírúntán. Olórí Adú Ayọ̀bọ Adéjìmí. Olórí Adú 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 Adú. Olórí fún mi lọ́lá. Ayọ̀bọ Adéjìmí mi o. Adéjìmí mi o. Adú. Ògbénú ọ̀tẹ̀ sọ̀rọ̀. Kábíyèsí Adú. Ọkọ olórí fún mi lọ́lá. Kábíyèsí Adú. Ọkọ olórí fún mi lọ́lá. Kábíyèsí Adú. Àwọn kábíyèsí ọba kírun tán.
Òkúra dìgà wà níṣẹ́. Àwọn òkúra dìgà wà ọkọ̀ Ìyábọ̀. Adú Adéjì ní ọkọ̀ olórí. Ọkọ̀ olórí fún mi lọ́la. Àwọn olúbọ̀ gbogbo láti ọba Adéjì ní. Àwọn ọba Lámídì mi ò Adéyẹmí. Àwọn òṣèwàwé of Ondo Kingdom. Ọba kírun tán o. Kábíyèsí ọba Adéjìmí. Akírun tán wọṣọ o, ó wọṣọ. Ọba kírun tán wọṣọ gidi o. Kábíyèsí ṣoge o, ó ń ṣoge. Àti bàtà, àti bàtà, àtọ̀pá, àtìlẹ̀kẹ̀, àtàdé. Ọba kírun tó ń wọṣọ o. Akírun tán ọba, akírun tán ọba, akírun tán kò ṣe kábíyèsí. Ọba tí gbàdọ̀ balẹ̀ ọba o. Kábíyèsí ọba olúwo. Akírun tán ọba, akírun tán ọba, akírun tán kò ṣe kábíyèsí. Ọba o, kábíyèsí ọba olúwo. Adéyẹmí Aláàfin, Adéyẹmí Aláàfin, kábíyèsí o, kábíyèsí o, Adéyẹmí ọba o. Padà, olè ọba ó tún gbà á padà, olè ọba ó tún gbà á padà, ire gbogbo ó padà lọ́wọ́ ẹ. Your Excellency Peter Ayọ̀délé Fáyọ̀ṣe. Olè ọba ó tún gbà á padà. Olè ọba ó tún gbà á padà. Excellency olè ọba ó tún gbà á padà. Ire gbogbo tọ́ta gbà lọ́wọ́ ẹ̀ síwọ́n. Olè ọba ó tún gbà á padà. Excellency ó tún gbà á padà. Olè ọba ó tún gbà á padà. Ire gbogbo tọ́ta gbà lọ́wọ́ ẹ̀. Your Excellency Peter Ayọ̀délé Fáyọ̀ṣe. Òṣòkòmọ́lẹ̀, Òṣòkòmọ́lẹ̀, Gọ́fúnà Fáyọ̀ṣe, olè ọba ó tún gbà á padà. Olè ọba ó tún gbà á padà. Olè ọba ó tún gbà á padà. Ire gbogbo tọ́ka gbà. Ó tún gbà á padà. Olè ọba ó tún gbà á padà. Ayọ̀délé olè ọba ó tún gbà á padà.
Lé ọba ó tún gbà á padà. Olé ọba ó tún gbà á padà. Olé ọba ó tún gbà á padà. Ire gbogbo tọ́ta gbà lọ́wọ́ ẹ. Olé ọba ó tún gbà á padà. Olé ọba ó tún gbà á padà. Òṣogbo máa lọ. Òṣogbo mọ́lẹ̀. Ọkọ fèyí tìtàn. Fèyí ṣètọ̀. Gómìnà Fáyọ̀ṣe. Òṣogbo mọ́lẹ̀. Peter Ayọ̀délé, Your Excellency. Èkìtì State Governor o. Governor Fáyọ̀ṣe. Òṣogbo mọ́lẹ̀. Akírun tán mo ṣe kábíyèsí. Ọba tí gbọ́dọ̀ balẹ̀ ọba o. Mo ṣe kábíyèsí ọba olúwo. Akírun tán ọba, akírun tán ọba, akírun tán mo ṣe kábíyèsí. Hello. Ọba tí gbọ́dọ̀ balẹ̀ ọba o. Mo ṣe kábíyèsí ọba olúwo. Akírun tán ó ṣe kábíyèsí o. Ọba akírun tán. Ọkọ Stella Ìyábọ̀ ó ṣe o. Kábíyèsí o ó ṣe o. Ọkọ Stella Ìyábọ̀ tẹ o. Ọba Frederick Akírun tán mi o. Akírun tán. Ṣẹ́kù gbogbo. Mo ṣe kábíyèsí ó ṣe o. Joseph ọba Akírun tán ó ṣe o. Ọkọ Stella Ìyábọ̀ ṣe o. Ọkọ Stella Ìyábọ̀ ṣe o. Àná olùkọ́rẹ́ ó ṣe o. Ìgbọ́rọ̀ ìjà ọmọ ọba tuntun náà. Ìsìnkpẹ́rẹ́ máa jẹ́ sí. Ọba Dr. Frederick ẹni ọlọ́run. Ẹni tó lọ́rùn náà. Chairman Fepsi Hotel. Chairman Cocoa Oil. Chairman Tuntun Màmá Rita. Ọkọ Ìyàbọ̀dé o. Ọkọ Ìyàbọ̀dé o. Àwọn tó kù yẹ fún wa. Joseph. Joseph. Ọba Akírun tán ó ṣe o. Ọkọ Stella Ìyábọ̀dé o. Olúmọ̀. Ọba Samuel, hello. Ọba Samuel ni o.
Adéjìmí Adú. Ọ̀gbẹ́nu ọ̀tẹ̀ sọ̀rọ̀ the second. Ògògá Ìkẹrẹ Èkìtì. Deputy Governor, Your Excellency. Hello. Ẹ bá mi ṣe kí ni? Dọ́lápọ̀ mi ò Olúṣọlá. Dọ́lápọ̀ mi ò Olúṣọlá. Ẹlẹ́kàá. Nítorí ọba Samuel mi o. Adéjìmí Adú. Sífọlúwọlé. Olúwọlé rọlá nípa ẹkún San. Máyégún of Ìkẹrẹ Èkìtì. National President Ìkẹrẹ Development. À ń jáde lọ́lọ́ ní Elédùmarè. Hello, hello.
Ajáde lọ́lọ́ ní Elédùmarè. Ìjáde wa ká máa pàdé àgbákò. Ìjáde wa ká máa pàdé àgbákò. Òun náà jẹ́ láwọn lọ bàbá. Ká máa pàdé òun tí ó jẹ wá. Òun náà jẹ́ láwọn lọ bàbá. Ká máa pàdé òun tí ó jẹ wá.
Ọkọ lórí Fúnmilọ́lá Ọlọ́ládé Adéjìmí Adú. Èyí sọ̀rọ̀ of Ìkẹrẹ Kingdom. Ọba Samuel Adéjìmí mi ò Adú. Ẹ kú oríire. Alágbàdo àkùrẹ́ lálá. Ògbénú ọ̀tẹ̀ sọ̀rọ̀ the second. Ọkọ lórí Bọ́lájìmí. Ọba Samuel Adéjìmí. Oyè Àmọ́rí.
Ọba Samuel Adéjìmí.
Oyè Àmọ́rí. Ọkọ lórí Fúnmilọ́lá Ọlọ́ládé. Àwọn chief Olúwọlé Rọlá nípẹ̀kún San Máyégún of Ìkẹrẹ Èkìtì.
Ọba Samuel Adéjìmí.
Adúwò. Alágbàdo oyè Àmọ́rí. Òwe nú ọ̀tẹ̀ sọ̀rọ̀ di second. Ògògá of Ìkẹrẹ Èkìtì. Ògógà. Ògògà. Ògògà of Ìkẹrẹ Èkìtì. Ọkọ lórí Fúnmilọ́lá Ọlọ́ládé Adéjìmí Adú.
Ọba Samuel Adéjìmí.
Adú. Ọba Samuel Adéjìmí Adú. Alágbàdo. Òwe náà tẹ̀ sọ̀rọ̀ the second.
Ọba Samuel Adéjìmí.
Adéjìmí.
Olórí èyí sọ̀rọ̀ fìgẹ́rẹ́. Àjọ̀tún bá òfìgẹ́rẹ́. Àwọn òṣìwọlé rọlá ní gbẹ̀kú. Hello, hello. Ọ̀túnba Ọba Samuel Adéjìmí. Hello, hello. Hello, hello, hello. Ọba Samuel Adéjìmí Adú, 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 Ọ̀túnba. Ewé oyè Amọ́rí, ewé oyè Amọ́rí, ewé oyè Amọ́rí, kábíyèsí Amọ́rí. Ṣìwọlé rọlá ní pẹ̀lú sẹ́. President. Ṣìwọlúwọlé mi ò ọlá ní pẹ̀lú. Máyégún ọ̀fìnkẹ́rẹ́. Èyẹ sọ̀rùn o. Èyẹ sọ̀rùn ọ̀fìnkẹ́rẹ́. Bàbá Aládàpọ̀ sá. Hello. Hello, hello. Kẹ́mi Adéwùmí mi o, yẹ̀yẹ́ sọ̀rọ̀. Ó mà ṣe o. Kẹ́mi Adéwùmí. Kẹ́mi. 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 Káre, ẹ gba mic, ẹ fún mi mic MC, mic MC. Ọdún yẹ̀yẹ́ sọ̀rọ̀ o. Àwọn olórí. Olórí. Olórí fún mi lọ́lá ọlọ́ládé. Ayaba o, ayaba, ayaba o, ayaba, fún mi lọ́lá o, ayaba, ayaba o, ayaba.
Ayaba, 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 ayaba.
Ọdún yèyé sọ̀rọ̀ o, ọdún yèyé sọ̀rọ̀. Ṣíwọlé rọlá nígbẹ̀kún. Sàn ọkọ̀ mọ̀lára. Wọlé rọlá nígbẹ̀kún. Mike MC. Ṣíwọlé wọlé wọlé ọlá nígbẹ̀kún. Ọlá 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 òní pẹ̀kún.
Ọlọ́run ní pẹ̀kun sáàmì o ọkọ̀ ọmọlára. Máyégún sáàmì o wọlé rọlá ní pẹ̀kun. Wọlé rọlá ní pẹ̀kun. Babaládàpọ̀ mi o wọlé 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 wọlé. Ọlọ́run ní pẹ̀kun. Wọlé ọlá ní pẹ̀kun. Sam. Máyégún of Ìkẹrẹ Èkìtì, National President. Ọkọ Princess Lady Ọmọlára. Bàbá Ọládàpọ̀ San. Bàbá Ọlábọ̀dé. Bàbá Bùkọ́lá. Bàbá Tèmítọ́pẹ́. Olóyè ìlú Ìdànrè. Olóyè ìlú Ìjẹ̀rò Èkìtì. Olóyè ìlú Ọ̀wọ̀. Máyégún, former Pro-Chancellor, University of Ibadan, President Pro-Chancellor, Ajayi Crowther University Ọ̀yọ́. Barrister lọ́ọ̀yà tọmọye akọ níwájú adájọ́. Ọkọ Lady Princess Ọmọlára, Barrister lọ́ọ̀yà tọmọye.
Akọ̀níwájú adájọ́.
Ìyẹn ní ti ṣì wọlé Ọlánìpẹ̀kún.
Àyànfẹ́ ọmọ tó bá fẹ́.
Ìyẹn ní ti Máyégún of Ìkẹ́rẹ́ Èkìtì.
Àyànfẹ́ ọmọ tó bá fẹ́.
Ọkọ lọ́lá àṣejọ́ fún ẹ létòlétò. Ṣàngó kì í kan bàbá Ládàpọ̀.
Òrìṣà ńlá ikọ̀ òwò bàtà.
Bàbá Lábọ̀dé àṣejọ́ fún ẹ kò ní. Bàbá Bùkọ́lá. Bàbá Búkìbúkì mi bàbá tèmi tọ́pẹ́. Ọ̀rẹ́ Dr. Akíndùn ní. Wọlé wọlé láti pẹ̀lú. Wọlé wọlé láti pẹ̀lú.
Wọlé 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 pẹ̀lú. Wọlé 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 pẹ̀lú.
Olúwọlé o, ọlá onípẹ̀kun. Máyégún of Ìkẹrẹ o. National President, Ìkẹrẹ Development. Former Pro Chancellor, University ìlú Ìjẹ̀bú.
Wọlé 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 pẹ̀lú. Wọlé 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 pẹ̀lú.
Ọkọ Princess Lady Ọmọlára o. Bàbá Ọládàpọ̀ ẹ̀kí sẹ́mi. Bàbá Ọlábọ̀dé, bàbá Bùkọ́lá, bàbá tèmi tọ́pẹ́ o. Wọlé wọlé oṣù wọlé ọ̀nà òní. Sọ́ọ̀nì.
Wọlé wọlé lọ́lá òní gbẹ̀kú. Àwọn Barisa ayọ̀ olówó kéré. Àwọn olówó kéré ọkọ lọ́lá mi o. Ọkọ lára wáyé kan fi kéré jìjì láti gbẹ̀kú. Àwọn ayọ̀ kékeré owó mi. Ayọ̀ kékeré owó mi o. Ọkọ lọ́lá kékeré owó o. Àwọn tí wọlé wọlé ọ̀la ò ní bẹ̀rù. Ọkọlọ́lá o, ọkọlọ́lá o, ọkọlọ́lá o, ẹni lọ́lá o. Ìhọ́nà o, ìhọ́nà o, ìhọ́nà o, ọmọ Èkìtì. Ìhọ́nà o, ìhọ́nà o, ọmọ Èkìtì. Chief Mrs. Kẹ́hìndé Balógun. Aya Balógun Kẹ́hìndé Èjìrẹ́. Ìhọ́nà o, ìhọ́nà o, ìhọ́nà o, ọmọ Èkìtì. Chief Mrs. Kẹ́hìndé Balógun. Kẹ́hìndé Balógun. Kendus Fabrics. Kendus Fabrics. Kendus òyìnbó aláṣọ.
Aláṣọ, aláṣọ, òyìnbó aláṣọ.
Kendus ọṣẹ aya Balógun.
Òyìnbó aláṣọ, aláṣọ.
Kendus Fabrics. Bábẹ́jì rẹ̀ ń bájọ́.
Bábẹ́jì rẹ̀ báyọ̀, bábẹ́jì rẹ̀ báyọ̀, bábẹ́jì rẹ̀ báyọ̀. Ọmọ méjì méjì rẹ̀ sọ ní alákìsà sọ ní aláṣọ.
A ní kó ti sọ wá,
Eléjì rẹ̀ sọ wá, eléjì rẹ̀ sọ wá, eléjì rẹ̀.
Aya Balógun.